Ọpẹ́ yẹ Jésù olóore, ọpẹ́ yẹ Jésù olóore, ọpẹ́ yẹ Jésù olóore, bàbá ẹ ṣé o olóore. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìṣẹ̀dá ìràpadà, lọ́wọ́ ọba àwọn ọba, arúgbó ọjọ́ jẹjọ́, bàbá mi òbìrìpítí tó ń pọjọ́ ẹkú dà, àkọ́bí nínú àwọn òkú, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé àìnípẹ̀kun, ipá tó borí ipá, ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mì, bàbá mi tó ń fojoojúmọ́ ṣiṣẹ́ agbára, amúra ogun láìgbẹ́bọ, ẹkùn ọkọ̀ òkè, bàbá mi àṣèyí tó wù ú, bàbá tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, Ọlọ́run bàbá Adébóyè, Ọlọ́run ìṣẹ̀dá ìràpadà, ògo ló yẹ fún orúkọ mímọ́ rẹ o. Bàbá, mo gbé yín ga, mo yìn ín lógo lórí ayé gbogbo ọkàn àtẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ àti ní wákàtí tán lè máa wò mí. Ọlọ́run ó ṣé o, nítorí pé ẹ tún jẹ́ ká rí ọ̀sẹ̀ tuntun yìí ní ayọ̀ àti àlàáfíà. Àdúpẹ́ o nítorí pé ẹ ṣàánú fún wa. Àdúpẹ́ o nítorí pé a rí oore ọ̀fẹ́ ńlá gbà. Àdúpẹ́ wípé oṣù oore ọ̀fẹ́ yìí, ẹ jẹ́ kó san wá, ẹ jẹ́ kó san ẹbí, ẹ jẹ́ kó san ará, ẹ jẹ́ kó san gbogbo ìdílé wa lápapọ̀. Ọlọ́run, ògo ló yẹ fún orúkọ mímọ́ yín. Bàbá, mo wá gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ àti ní wákàtí tán lè máa wò mí. Tá bá rí gbogbo oko ẹrú táyé ti gbé wọn pamọ́ sí, tàbí tí ayé gbé àwọn ọmọ wọn pamọ́ sí, tàbí tí ayé gbé iṣẹ́ wọn pamọ́ sí, tàbí tí ayé gbé àyànmọ́ wọn pamọ́ sí, Ọlọ́run tó ń jẹ́ èmi ni èmi ni, ipá tó borí ipá, lónìí gangan gan, Olúwa fi ọwọ́ agbára gbé wọn jáde lórúkọ Jésù. Ọlọ́run ìṣẹ̀dá ìràpadà, Olúwa fi ọwọ́ agbára gbé wọn jáde lórúkọ Jésù. Gbogbo oko ẹrú èyí tí ayé ti gbé àwọn ènìyàn yín pamọ́ sí, tó mú wọn ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, oko ẹrú èyí tí ayé gbé wọn pamọ́ sí, èyí tó mú kí wọ́n máa ṣiṣẹ́ tó jẹ́ kẹ́lòmíì kéré iṣẹ́ wọn, gbogbo oko ẹrú tí ọ̀tá lè gbé wọn sí, èyí tó mú kí ẹ̀gbọ́n kó fi ṣẹrú àbúrò, èyí tó mú kí àbúrò kó ṣẹrú ẹ̀gbọ́n, Ọlọ́run tó ní wákàtí ìṣẹ́jú tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, lónìí lórúkọ Jésù, fi ọwọ́ agbára rẹ, Olúwa fi gbé wọn jáde. Gbogbo oko ẹrú èyí tí ayé gbé yín pamọ́ sí, gbogbo ẹ̀dá tó yẹ kó ti láya tí wọ́n jẹ́ ó láya, lónìí Ọlọ́run máa fọwọ́ agbára gbé yín jáde ńbẹ̀ lónìí lórúkọ Jésù. Gbogbo oko ẹrú, gbogbo ẹ̀dá tó yẹ kó ti jẹ́ èèyàn láyé tí wọ́n jẹ́ kó jẹ́ èèyàn, lónìí lórúkọ Jésù, Ọlọ́run máa fi ọwọ́ agbára gbé yín jáde níbẹ̀ lónìí. Mo sọ̀rọ̀ àṣẹ, mo dúró láì dá dúró, mo sọ̀rọ̀ láì dá sọ̀rọ̀, mo da ẹ̀jẹ̀ Jésù bo ara mi, mo sọ kìkì ọ̀rọ̀ jáde. Ọlọ́run tó mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní oko ẹrú láti àìmọye ọdún tí wọ́n ti mú wọn lámúsìn, láti àìmọye ọdún tí wọ́n ti fi wọ́n ṣẹrú, láti àìmọye ọdún tí wọ́n ti ń sin àwọn ará Íjíbítì, nítorí pé Ọlọ́run fi àánú gbé wọn jáde lónìí lórúkọ Jésù, nítorí oṣù oore ọ̀fẹ́ tó wà yìí, Ọlọ́run máa fi ọwọ́ agbára gbé yín jáde lórúkọ náà àti Jésù Kristi. Mo ní ìṣẹ̀dá ìràpadà máa fọwọ́ agbára gbé yín jáde lórúkọ Jésù. Tàbá wá rí gbogbo ẹnikẹ́ni tó ti wà lókè, gbogbo ohun tó mú kí ènìyàn jábọ́ tó tún padà sí ẹ mọ́sẹ́, mo ní kò ní jẹ́ pín yín lórúkọ náà àti Jésù Kristi. Gbogbo ẹ̀dá tó ti wà lókè, mo máa gbàdúrà fún yín lónìí lórúkọ náà àti Jésù Kristi. Mo ní ẹ ò ní padà sí ẹrú lórúkọ Jésù. Gbogbo ibi tẹ́ ẹ ti gun mọ́tò dé, ẹ ní padà fẹsẹ̀ rìn débẹ̀ lórúkọ Jésù. Lórúkọ náà àti Jésù Kristi, oko ẹrú tí àwọn ọ̀dájú abiyamọ máa ń ju ènìyàn sí, tẹ́ni tó wà nílùú òyìnbó tún máa fi ń padà wá sí ẹrú nílẹ̀ Nàìjíríà, mo ní wọn ní rí sẹ́yìn ṣe lórí ayé yín lórúkọ Jésù. Ìka ilé ìyá, ìka ilé bàbá, ìka ilé ọkọ, ìka àdúgbò bí tẹ́ ń gbé, ìka olùlára, mo ní lórúkọ Jésù, mo ní wọn máa ní padà jù yín sóko ẹrú lórúkọ náà àti Jésù Kristi. Lórúkọ náà àti Jésù Kristi, gbogbo ẹ̀dá tó ti mókè láyé, ohun tó mú kí ènìyàn tún fi ẹsẹ̀ rìn kọjá bí tó ti gun mọ́tò dé, mo ní kò ní padà dé bá yín lórúkọ náà àti Jésù Kristi. Gbogbo tó ń pè ní ẹrú, gbogbo tó ń pè ní ọmọ ọ̀dọ̀, mo ní kò ní jẹ́ ìpín èmi àti ẹ̀yin lórúkọ náà àti Jésù Kristi. Àti ọmọ yín ọkùnrin, àti ọmọ yín obìnrin, àti aya àti ọkọ, àti gbogbo ẹ̀dá tó fẹ́ yín fẹ́ rere lórúkọ Jésù, mo ní ìkankan nínú wọn, mo ní wọn ní padà di ẹrú lórúkọ náà àti Jésù Kristi. Lórúkọ Ọlọ́run Bàbá, ní orúkọ Ọlọ́run Ọmọ, ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù, àti èmi àti ẹ̀yin, mo ní a ò ní padà ṣẹrú lórúkọ náà àti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ọ̀run ti gún o, nítorí Jésù Kristi òun ni agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.